ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين، والصلاة والسلام على خير الأنام محمد صلى الله عليه وعلى آله وأصحابه وسلم. A dúpẹ́ fún Ọlọ́run, a tọrọ ọ̀pọ̀lọpọ̀ ìkẹ́ àti ìgẹ̀ fún Annabi wa Muhammad sallallahu alaihi wasallam. Kí ni di ọpẹ́ wa? Ọpẹ́ wípé Ọlọ́run ṣe wá ní mùsùlùmí, ó ní ká bí wá sínú Islam, a ń lò ṣẹ̀mí nínú Islam, a kó lórí ọ̀nà náà tá a bá fi jáde láyé, Ọlọ́run má pa wá ní gèfèrí. Ọba wo lọ́ba tá a dúpẹ́ fún? Ọba tó pa wá lánàá, ó fi àánú rẹ̀ àti ògo rẹ̀ àti ọlá rẹ̀ àti agbára rẹ̀, ó fi jí wa sáyé lénìí. Àìmọye àwọn ẹni tí a jọ sùn lánàá, ọ̀pọ̀ wọn wọ́n sùn sọ́wọ́ lọ́wọ́, ọ̀pọ̀ wọn wọ́n sùn sínú sàárè, ọ̀pọ̀ wọn wọ́n sùn sọ́gbà ẹ̀wọ̀n. Ẹlòmíì jí, ọwọ́ ọlọ́wọ́ ló jí sí. Ẹlòmíì jí, ó bára ẹnu sàárè ni. Ẹlòmíì jí, ó jí lórí ìdààmú. Ọlọ́run wá ní káwọ́ sùn re, Ọlọ́run ní ká jí re. Agbé apá, apá ṣe gbé, agbẹ́sẹ̀, ẹsẹ̀ ṣe gbé, alanu arọ́rọ̀ sọ, aṣọ tí wọ́n dúró léjìká wa. Jàmáà, kí ni ohun tó yẹ wá? Àfi á máa dúpẹ́ fún Ọlọ́run. Ọlọ́run ní bóun Ọlọ́run bá ṣoore fún yín, bẹ́ẹ̀ bá lè dúpẹ́ fún wọn Ọlọ́run lórí oore tóun Ọlọ́run ọba ṣe fún yín, láàzídánnákùn, òun Ọlọ́run ọba ó ṣàlékún oore. Ọlọ́run, gbogbo yìí tó ṣe fún wa yìí, àmọ́ lóore, ìwọ náà la máa dúpẹ́ fún, ìwọ náà la máa sìn. Àwọn àtọrọ ọ̀pọ̀lọpọ̀ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad. Ànábì yìí, Ọlọ́run bá wa kẹ́, bá wa gẹ́, àti gbogbo ẹni tó bá rìn lórí gìgísẹ̀ Ànábì wa Muhammad. Ànábì yìí náà ló kọ́ wa lẹ́kọ̀ọ́ báwo la ti ń ṣe gbà fún àwọn òbí wa, kí lẹ̀tọ́ wa, kí ni dáadáa wa, kí làpọ́nlé tó yá ṣe fún wọn síwájú kí wọ́n tó kò láyé. Ṣé ìyàwó kú tán, bàbá ó kú tán, a máa wá dáná, a máa dí mọ́sà, a máa pẹran, a máa pa màlúù, a tẹ́ta pò lọ, a wá gbé oúnjẹ tí ń lọlé àná lọ́tún lọ́sì? Ṣé ìyẹn ló kàn? Kí ni ohun tó yẹ ká ṣe fún wọn tí ń jẹ́ ẹ̀tọ́ wọn Síwájú kí wọ́n tó jáde láyé. Èèyàn máa ń mọ̀ ìyá tó bí ni, èèyàn máa ń mọ̀ pọ́nlé ìyá rẹ̀ ni, èèyàn máa tọ́jú ìyá rẹ̀ ni, èèyàn máa pọ́n ìyá rẹ̀ lé ni. Ó náwó lọ́wọ́, ó lọ́lá lọ́wọ́, ìyá rẹ̀ ò jẹ́nu owó rẹ̀, ìyá rẹ̀ ò rí àǹfààní rẹ̀ jẹ, àbùkù ló fi ń kàn ìyá rẹ̀ kiri. Bàbá ní ọmọ rẹ̀, ṣéwọ́n náà ó sì jáde ó pe ọmọ rẹ̀ nìyẹn. Rántí ọjọ́ tó o ṣépè fún ìyá rẹ̀, rántí ọjọ́ tó o dami sí ìyá rẹ̀ lórí, rántí ọjọ́ tó yẹ̀yẹ́ ìyá rẹ̀ nítorí ọkọ rẹ̀. Wá rántí ọjọ́ tó lé ìyá rẹ̀ jáde kó nú ilé rẹ̀ nítorí ìyàwó rẹ̀. Ó mọ ìyá rẹ̀, bí ìyá bá kú, ìwọ náà wà ní ọmọ nìyẹn, ó yìí sọmọ o. Àwọn inú ó bí ọ, wọ́n fa abẹ́jọ́ náà ni, ó gbára wọn wáyé ni, ó yìí sọmọ wọn. Ẹ jẹ́ lọ nú ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ànábì. Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'an, ba'da a'udhu billahi minash shaitani rajim, bismillahi rahmani rahim. Ọlọ́run ní wa qada rabbuka alla ta'budu illa iyyahu wa bil walidayni ihsana imma yablughanna indaka al-kibar ahaduhuma aw kilahuma fala taqul lahuma uffin wala tanharhuma wa qul lahuma qawlan karima. Ẹgbọ́n ohun tí Ọlọ́run wí. Ọlọ́run ní wa qada rabbuka alla ta'budu illa iyyah. Àṣẹ ni látọ̀dọ̀ àwọ Ọlọ́run, òfin ni, májẹ̀mú ni wípé ẹ gbọ́dọ̀ forí balẹ̀ fún nǹkan mìíràn mọ́ lẹ́yìn mi Ọlọ́run, ẹ gbọ́dọ̀ tọrọ nǹkan lọ́dọ̀ nǹkan mìíràn mọ́ lẹ́yìn mi Ọlọ́run, ẹ gbọ́dọ̀ pa nǹkan fún nǹkan mìíràn lẹ́yìn mi Ọlọ́run. Gbogbo ohun tí ẹ bá ń fẹ́, ẹ tọrọ ẹ lọ́dọ̀ èmi Ọlọ́run. Ọlọ́run wá ní bẹ́ẹ̀ bá ti jọ́sìn fún nǹkan mìíràn, tẹ́ ẹ forí balẹ̀ fún nǹkan mìíràn lẹ́yìn mi Ọlọ́run, èyí tó kàn lẹ́kan náà, wabil walidayni ihsana, ìmáa ṣe dáadáa fún àwọn òbí méjèèjì ló kàn. Ọ̀rọ̀ kàn mí, ọ̀rọ̀ kàn irú dáadáa mélòó la ti rí ṣe fáwọn òbí wa? Ǹjẹ́ ìwọ rí dáadáa ṣe fún ìyá rẹ? Sọ tọ́jú rẹ̀. Dákun wo mọ́tò tó ń gùn, mọ́tò gbọ́rọ̀ gidi èyí tó tóbi dáadáa òun ló ń wọ̀, aṣọ oníyebíye ló ń lò. Ìyá rẹ̀ ó máa ṣubú kiri lórí kẹ̀kẹ́, ìyá rẹ̀ ó máa palẹ̀mọ́ oúnjẹ lóde wálé. Ìwọ àti àwọn ọmọ rẹ àti ìyàwó rẹ, oúnjẹ gidi lẹ ń jẹ. Ǹjẹ́ bó o ti ń gbọ́ mi yìí, o ti fún ìyá rẹ lówó oúnjẹ àárọ̀? Ǹjẹ́ o ti gbóúnjẹ wá fún ìyá rẹ? Ìyàwó rẹ ti gbóúnjẹ, ó ti gbáwó oúnjẹ, àwọn ọmọ rẹ ti gbáwó oúnjẹ, ìwọ náà sì ti jẹun, ó wá fi ìyá rẹ ńlẹ̀ síbi. Dákun, òyì sọmọ rẹ o, ọmọ rẹ òyì ṣe bẹ́ẹ̀ o. Wabil walidayni ihsana. Ìwọ ò mọ ohun tó ń pè ní ìyá ni, ò mọ ohun tó ń pè bẹ́ẹ̀ ni. O gbọ́dọ̀ tọ́jú wọn ni. Gbogbo ohun tó jẹ́ láyé yìí, ìyá ó bí ẹni. Ìyá rẹ kò rí jẹ, àmọ́ ó sáré bí wọ́n ọmọ ó ti jẹ. Ìyá rẹ ò rí mu, ó sáré bí rẹ ọmọ ó ti mu. Ìyá rẹ ò rásọwọ́, yóò mọ̀ wá sáré báwo lọmọ mi ó ti rásọwọ́. Ó mọ iye owó tí ìyá rẹ ti yá tí ò rí san tí wọ́n fi dìyàn ni. Ó mọ iye dúkìá ìyá rẹ tó ti gbé tà nítorí rẹ ni. Ó mọ iye àbùkù tí ìyá rẹ ti kàn nítorí rẹ ni. Nítorí rẹ làwọn àbúrò bàbá rẹ wọ́n lu ìyá rẹ. Nítorí rẹ làwọn ará àdúgbò wọ́n ké olè mọ́ ìyá rẹ lórí. Nítorí rẹ Torí pé o fẹ́ jẹ́ nǹkan, ìyá rẹ̀ tójú bọ̀ bí tí òye ó tójú bọ̀. Ìwọ ọmọ náà ló wá jẹ́ nǹkan tán yìí. O mọ ìyá rẹ̀, o mọ pàtàkì ìyá rẹ̀, o mọ àpọ́nlé ìyá rẹ̀, o ń ṣépè fún ìyá rẹ̀. Ìwọ náà mọ̀ pé o ń ṣépè fún ìyá rẹ̀, o sì mọ̀ pé o ń gbé ìyá rẹ̀ ṣépè lójoojúmọ́, o sì mọ̀ wípé o ń lù ìyá rẹ̀. Ọlọ́run wa jẹ́ ń wí fún ọ, Ọlọ́run ti ní ń wí fún ọ, wabil walidayni ihsana, ìmáa ṣe dáadáa fáwọn òbí méjèèjì ó dọwọ́ wa. Dákun sóǹṣe, máa ṣe dáadáa o. Gbogbo dáadáa tó bá ṣe fún ìyá rẹ̀, ó gbẹ̀san rẹ̀ láyé, ìwọ ọmọ ó tún jèrè rẹ̀ lára ọmọ. Imma yablughanna indakal kibar, Ọlọ́run wá ní ìwí fún ọ, báwọn òbí rẹ bí wọ́n bá dàgbà lé ẹ lọ́wọ́, ahaduhuma aw kilahuma, ìyá rẹ ló dàgbà lé ọ lọ́wọ́ ni tàbí bàbá rẹ, fala taqul lahuma uffin, má sọ gbólóhùn sí ọ sí wọn, má ṣe kí ni, má sọ gbólóhùn sí ọ sí wọn. Ó tẹríba fún wọn, ó lẹlẹ̀ fún wọn. Gbogbo owó tó o ní ó tí ì ṣiṣẹ́ rẹ̀, ìyá rẹ ló palẹ̀ mẹ́ẹ̀kalẹ̀ fún ọ. Gbogbo ọlá tí ń bẹ lọ́wọ́ rẹ, ìyá rẹ ló fi ìwà tútì wọ́ ṣe. Bó bá ṣe ká ní wípé ìyá rẹ jàǹbá àmánà bàbá rẹ ni, à ó mà ní ga nínú ayé, ó mà ní jẹ́ nǹkan nínú ayé. Àdúrà mélòó ló ti ṣe? Sàárà mélòó ló ti ṣe? Dáadáa mélòó ló ti ṣe? Dákun mà yìyá rẹ. Gbogbo ẹ̀yin olówó, ipò tẹ́ ẹ wà yìí, àwọn òbí yín ló sún yín débẹ̀ o. Jẹ́ kí ìyá rẹ ó jẹnu owó rẹ, bó o bá fẹ́ kówó rẹ ó tán. Bá àfa bá rí ìyá rẹ̀ fín, àlùbáríkà mímọ́ ó tán lára rẹ̀. Bí ìmáàmù ò bá mọ̀ ìyá rẹ̀, ayé ò ní pọ́nlé mà. Gbogbo ohun tí ń jẹ́ àlùbáríkà, Ọlọ́run sì ní ó tán lára rẹ̀. Bólówó bá wá náwó, bí ò bá tọ́jú ìyá rẹ̀, Ọlọ́run ní kálùbáríkà owó náà gbẹ. Báwo láti ṣe gbà táwa rí ìbùkún? Ó mẹ́ni tá à ń pè ní ìyá ni. Ìyá rẹ̀ òun náà ní tani ó gbé ẹ̀mí rẹ̀ lẹ̀ fún ọ wípé mo lè kú kọ́mọ mi ó yè. Ọmọ náà ló wá yè tán yìí ní o mọ ìyá rẹ̀. Ẹ̀yin jama, abáwo hadith Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, èyí tí Bukhari pẹ̀lú Muslim gbà wá. Arákùnrin kan ó lọ bá Anabi wa Muhammad, ó ní ya Rasulallah, mo pèrè òjíṣẹ́ Ọlọ́run, mana ahaqqu nasi bi husni sahabati? Qala ummuk, thumma qala thumma man, thumma man, thumma qala ummuk, thumma man, qala ummuk, thumma man, qala thumma abuk. Jama, arákùnrin yìí lọ bá ànábì, ó ní ìrẹ́ Ànábì wa Muhammad, àwọn òbí méjèèjì tó bí ni, ta lẹni tó yá ṣe dáadáa fún jù? Ǹjẹ́ ẹ gbọ́ ohun tí ànábì wí? Ànábì ní ìyá rẹ̀ ni. À ó tún béèrè lẹ́kejì, ànábì ní ìyá rẹ̀ ni. Ó béèrè lẹ́kẹ̀ẹ́ta, ànábì ní ìyá rẹ̀ ni. Ìgbà tí ó fi béèrè lẹ́kẹ̀ẹ́rin, ànábì ń sọ fún pé kí ni bàbá rẹ̀, òun náà ni kó ṣe kí ni, òun náà ni kó tún ṣe dáadáa fún. Èyí ni já sí pé dáadáa tá a ṣe fún ìyá yóò pọ̀ ju èyí tá a ṣe fún bàbá lọ. Èyí ni ò wá pé káwọ ọmọ ká má tọ́jú bàbá wa. Àwọn ọmọ mi ń bẹ, wọ́n ní tí ìyá bá ti jẹun yó, òun ni ká tó fún bàbá. Bẹ́ẹ̀ kọ́ o, ó tọ́jú àwọn méjèèjì, ó ṣe dáadáa fún àwọn méjèèjì, ó ní rí ìbínú ẹnìkan. Àmọ́ bàbá tó bá jẹ́ bàbá dáadáa, Tó bá jẹ́ bàbá rẹ̀, yóò sọ fọmọ wípé ìrẹ ọmọ, tọ́jú ìyá rẹ̀, tọ́jú ìyá rẹ̀, ìyá rẹ̀ ni ó tọ́jú. Kí nìdí? Bá a bá lọ́nú Alukur'an, a rí i pé ìyá tó bí wa, wọ́n woyún wa sínú, wàhálà lórí wàhálà, ìdààmú lórí ìdààmú, wàhánà ala wahni, ìnira, fìtínà. Bóbìnrin mi bá lóyún, kò ní lè jẹ, kò ní lè mu títí yóò fi bímọ. Bóbìnrin mi bá wà lóyún, àwọn oúnjẹ tí ò yẹ kọ́mọlúàbí jẹ, òun ni ó máa béèrè. Ìyá yìí wá ṣe wàhálà, ó dààmú torí rẹ̀, ó ṣe wàhálà torí rẹ̀, ó kàbùkù torí rẹ̀, ó wá dàgbà bùṣe, ó mọ rírì ìyá rẹ̀, ó mọ bí ìyá rẹ̀ ṣe tó. Ìwọ ò mọ̀ pé a mọ̀ pọ̀n ìyá lé ni, ìwọ ò mọ̀ pé a mọ̀ ṣàpọ́nlé ìyá ni, ìwọ ò mọ̀ pé à ń dáṣọ fún ìyá ẹni ni, ò mọ̀ pé à ń bọ̀wọ̀ fún ìyá ẹni ni. Báwo lẹ ti ṣe gbà? Báwo lẹ fẹ́ ṣe gbà tẹ́ fi rojú rí Ọlọ́run lára àwọn òbí tó bí yín, tí kò ní já sí pé bí wọ́n bá kú tán, òun lẹ́ẹ̀mọ́ wá sọ ọmọ olókùú? Arákùnrin kan bẹ lásìkò Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, gẹ́gẹ́ bí ohun tá a gbọ́ bí ìtàn, àwa náà ò tí ì rí kà, àmọ́ ó mú ẹ̀kọ́ dání tó yẹ kọ́ ọmọlúàbí kó fi kọ́ ẹ̀kọ́. Arákùnrin yìí, wọ́n ní pọ̀ka kú lọ́wọ́, dákun fi kọ́ ẹ̀kọ́ o, ẹ̀kọ́ leléyìí fún ọ. Ìgbà ń pọ̀ka kú lọ́wọ́, àwọn ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ wọ́n ní kó sọ la ilaha illallah, kò lè wí la ilaha illallah. Wọ́n wí fún kò lè wí, wọ́n wí fún kò lè wí, wọ́n wí fún kò lè wí. Wọ́n wá lọ bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n ní ìrẹ́ ànábì, lágbájá ọmọ lágbájá, èyí tó fẹ́ràn tó ṣe ká ní wípé kì í fi wákàtí kan fi kíkan, ó yan zàká, ó gbàwẹ̀, ó ṣe dáadáa fádùúgbò, ó ṣe fara alé, kò sẹ́ni tí ò ṣe fún. Òun ní pọnmi sí mọ́ṣáláṣí, òun ní náwó Ọlọ́run, òun ní tọ́jú àwọn ọmọ òrukàn, àmọ́ ó fẹ́ jáde láyé, wọ́n ní ó wí la ilaha illallah, kò lè wí. Ah, ànábì wa ní ẹ jẹ́ ń bá yín débẹ̀. Ànábì wa débẹ̀, ànábì ń sọ fún wípé kul la ilaha illallah, kò lè wí. Ẹ sì máa ń pè Ànábì wa Muhammad la yantiku anil hawa in huwa illa wahyu yuha. Ànábì ò yí sọ̀rọ̀ fẹ́nu. Lẹ́ẹ̀kan náà ànábì ní ẹ bá mi pe ìyàwó rẹ̀ wá, ẹ bá mi pe ọmọ rẹ̀ wá. Wọ́n bi ìyàwó rẹ̀, wọ́n ní báwo ló ti mọ ọkọ rẹ̀ sí? Ó ní ọkọ mi èèyàn rẹ̀ ni, èèyàn dáadáa ni, ọkọ téèyàn fi ń tọrọ ọkọ ni, ọkọ àlùbáríkà ni, ọkọ dùnú ni, ọkọ olóríire ni. Bó o bá jẹ́ ọkọ dùnú tó jẹ́ ọkọ àlùbáríkà fún ìyàwó rẹ̀, bó o bá wúlò fún ìyá rẹ̀, á ọmọ burúkú ló jẹ́, ó yìí sọ ọmọ rẹ̀. Ànábì ní ó da tó bẹ́ẹ̀, á ó ní ọkọ ni. Ànábì ní ẹ̀yin ọmọ, báwo lẹ ti máa bàbá yín sí? Wọ́n ní bàbá ń pe bàbá, bàbá ni bàbá wa. Bàbá ń pe òbí gidi, bàbá wa ló yẹ àkọ́kọ́ mú jáde. Ó tọ́jú wa, ó ṣẹ̀tọ́ lórí wa, ó kọ́ wa lẹ́sìn. Á kò sí ohun tó máa ń fẹ́ lọ́dọ̀ bàbá tó jẹ́ ẹ̀tọ́ tí bàbá wa ò ṣe fún wa. Ànábì ní bẹ́ẹ̀ ni. Àwọn ará àdúgbò ńkọ́? Wọ́n ní ọmọ gidi ni, ọmọ tó yá fi tọrọ ọmọ ni, kì í sọ ọmọ tó yá fi béèrè ọmọ. Kò sẹ́ni tí ò yí onú àdúgbò, bó bá ti dé yóò fún wa lówó, báwo ẹ bá dé yóò ní agbóúnjẹ wá.
Yóò ní gbé ìrẹsì wá, yóò ní gbé epo wá, yóò tún fowó lé, yóò tún pín aṣọ bọ́dún bá wọlé. Bí iléyá bá dé, òun ní ó tún pín ẹran kiri àdúgbò. Ah, Ànábì ní ẹ bá mi pè ya rẹ̀. Ìgbà ìyá rẹ̀ déwájú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹ̀kọ́ lè yí fún ọ. Ànábì ní ìrẹ ìyá, báwo ló ti mọ ọmọ rẹ sí? Ìyá náà ó yanu, ó ní ọmọ burúkú ni, kì í sọ ọmọ rẹ̀. Ànábì, bó bá fẹ́ wọná kó wọná, mọ́yọ̀dá rẹ̀, ó gbára mi wáyé ni, kì í sọ ọmọ mi. Ànábì wa ń sọ fún ìyá náà ń gbé ìrẹ ìyá, dákun bá mi dáríjì ọmọ yìí. Ìyá náà ní mi ní dáríjì, bó bá wù kó wí la ilaha illallah, bó bá wù kó má rí wí. Ah, Ànábì wa wò wípé kí ni ohun tí ń ṣẹlẹ̀. Ànábì wa ń sọ fún àwọn sọ̀hábà tí ń bẹ pẹ̀lú rẹ̀. Ànábì ní ẹ bá mi lọ jági kó pọ̀. Bí igi ọ̀hún ni bá pọ̀, bá a bá dáná sí, á gbé ọmọkùnrin yìí, á jù sínú ẹ̀. Iná tó fẹ́ wọ̀ lálìkìyà ọmọ yìí kó máa wọnú ẹ̀ látàyè lọ lójú ìyá rẹ̀. Wọ́n wá jági yìí wá, wọ́n ṣagigi pọ̀. Ànábì wa ní ó dáná sí. Ìgbà wọ́n gbé arákùnrin yìí tí wọ́n fẹ́ jù síná, ìyá rẹ̀ pariwo, ó ní ìrẹ́ ọmọ mi. Ànábì dákun má ju ọmọ mi síná, mo bẹ̀ ẹ́, dákun, ọmọ mi ni, ọmọ dáadáa ni, dákun, mo foríjì. Ah, Ànábì ní kí ni ohun tó ṣe? Ó ní ó ṣe bí gbólóhùn àsọ̀ láàrin èmi àti aya rẹ̀. Gbogbo ẹ̀yin ìyàwó tẹ́ ń kọ́ ọkọ yín sí ìyá yín, ẹ̀yin náà ti bímọ o, àwọn ọmọ yín sì ti ń fẹ́yàwó. Ìwọ̀n ẹ bá ṣe fún wọn, ẹ mọ̀ pé náà ni wọ́n ṣe fẹ́yìn náà o. Bó bá ní ọkọ rẹ ò ní fún ìyá rẹ̀ lówó oúnjẹ, ọkọ rẹ kò ní mọ̀ ìyá rẹ̀. Èyí tí máa wá yà mí lẹ́nu, ọkọ ti ra nǹkan, yóò fẹ́ gbé lọ fún ìyá rẹ̀. Ìyàwó wa ní rárá, má ṣe bẹ́ẹ̀, wá gbé lọ fún ìyá mi. Ìyàwó ọmọ ó ṣe bẹ́ẹ̀ fẹ́yìn náà o, kì í ṣe pé àdúrà ni. Ọmọ tó ṣàdúrà fún ìyá rẹ̀, ọmọ ó ṣe bẹ́ẹ̀ fún. Èyí tó ṣépè fún ìyá rẹ̀, ọmọ ó ṣe bẹ́ẹ̀ fún. Àdúrà ní méjèèjì. Ìyá yìí ó wá ní ìrẹ́ ànábì, ìwọ̀n ọmọ mi ṣe tó bà mí nú jẹ́, òun náà ní lọ́jọ́ ọjọ́ kan ó ṣe bí gbólóhùn àsọ̀ láàrin èmi àti aya rẹ̀. Aya rẹ̀ ló ṣe ohun tí ò dáa, mo wá ń bá wí. Ìgbà ọkọ rẹ̀ wọlé, ọba dì má mi, ọba bú sẹ́kún. Ọkọ rẹ̀ ní kí ni ohun tó dé? Ó ní ìyá rẹ̀ ló gbá mi lójú. Ọkọ rẹ̀ bá yọwọ́, ó ní bí ọmọ mi ti yọwọ́ nìyẹn, ó bá gbá mi létí fún ìyàwó rẹ̀. Ibi tí mo gbé bínú sí nù. Látòní lọ, mo yọnu sí. Lẹ́ẹ̀kan náà ẹ̀mí ẹ̀ bá gbọ́, ó bá rí gbólóhùn la ilaha illallah wí. Ẹ̀yin èèyàn mi, ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé àpọ́nlé ìyá àti ìtọ́jú ìyá tó bí ni ó ṣe kókó, ó ṣe pàtàkì. Èèyàn máa tọ́jú wọn ni. Lọ́lọ́run fi ní fala taqul lahuma uffin. Má sọ gbólóhùn sí ọ̀sán wọn òbí rẹ̀, má sọ̀rọ̀ tí ò dá sí wọn. Gbólóhùn tí ò dá ò gbọ́dọ̀ sọ sí wọn o. Kò sì máa kápá òkè níwájú wọn. Èèyàn máa bọ̀wọ̀ fún àwọn ni ó bí ni, èèyàn máa mọ rírì wọn, èèyàn máa tẹríba fún wọn ni. Bó o bá tẹríba fún wọn, ó jèrè o. Àmọ́ bó o bá ti tẹríba fún wọn, àmọ́ ohun tí ó kàn wọ́n náà o. Ọlọ́run ṣe wá lọ́mọ rere fún àwọn òbí wa. Ọlọ́run má ṣe wá lọ́mọ burúkú. Torí tí a bá wò, la haqqu ala al-insani a'zam Wa akbar ba'da haqqi Allahi ta'ala wa haqqi rasulih min huquqil walidayni. Kò sí ẹ̀tọ́ kan tó tóbi tó lọ́lá lẹ́yìn wípé a pé ẹ̀tọ́ Ọlọ́run, a pé ẹ̀tọ́ Ànábì wa Muhammad, àfi ká ṣàpọ́nlé àwọn ẹni ó bí wa, ká mọ̀ yìí wọn, ká mọ̀ bá ti ṣe gbà pẹ̀lú wọn, torí wípé béèyàn bá tọ́jú ìyá, béèyàn bá mọ rírì wọn, èèyàn ó sì jèrè láyé ló jẹ lọ́jọ́ gbédàlì kíyà ọmọ. Wà bakkati litadhak, ìyá rẹ̀ sunkún lórí rẹ̀, ìyá rẹ̀ ó sunkún lórí rẹ̀ kí wọ́n bá lè rẹ́yìn. Ó rántí ọjọ́ tí wọ́n lé ọ níléèwé, tí ìyá rẹ̀ kò náwó lọ́wọ́, tó lọ bá àwọn àbúrò bàbá rẹ̀, ẹ dákun ẹ ṣàánú mi, wọ́n lé ọmọ yìí léwe ni. Ó sunkún sí wọn lọ́hùn, wọn àmọ́ rówó fún. Ó rántí ìjọ́ tí ìyá rẹ̀ lọ gbá wùrù nítorí rẹ̀, ó gbá rùbùṣe, wọn àtún rówó fún. Ìrẹ́ ọmọ, mọ rírì ìyá rẹ̀. Bọ́mọ kan ò bá mọ rírì ìyá rẹ̀, tí ò pọ́n wọn lé, tí ò tẹríba fún wọn, ọmọ òun ni yóò lè tó rojú rẹ̀ Ọlọ́run o. Ọlọ́run kó kà wá náà kún ẹni tí ó rojú rẹ̀ Ọlọ́run. Ọlọ́run kó kà wá kún ọmọ àlùbáríkà fáwọn òbí wa. Ọlọ́run kó kà wá kún ọmọ tí ó náànú wọn. Ọlọ́lá haúlá wàlá quwwata illa billahi al-aliyyil azim. A gba ìsinmi níwọ̀nba kí a tó bẹ̀rẹ̀ apá kejì. Ọlọ́run mọ́sẹ̀ ìwà pẹ̀lú wa.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi rabbil alamin. A dúpẹ́ fún Ọlọ́run. Jama, àwọn ẹ̀tọ́ tó yẹ ká ṣe fún àwọn òbí wa, kò yẹ káwọn òbí ó máa sunkún lórí wa. Kó máa wá ṣe nǹkan fóbi rẹ̀, kóbi wá wo títí, kóbi wá bú sẹ́kún wípé èmi náà ló ṣe bẹ́ẹ̀ fún ọmọ òun ni ó sórí ibú ni, ọmọ òun ni yóò ṣe kíni, yóò sórí ibú ni. Ẹ jẹ́ lọ bí hadith Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. A bá wo gbogbo àwọn ànábì Ọlọ́run tí Ọlọ́run dá, ìwà wọn òun náà ni wípé ká máa ṣàpọ́nlé àwọn òbí tó bí wọn. Àmọ́ bá a bá rí ọmọ tí ò mọ rírì ìyá rẹ̀, tí ò mọ bí ìyá rẹ̀ ṣe tó, ọmọ burúkú ni. Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'an, Ọlọ́run ní wa wassayna al-insana biwalidayhi hamalatuhu ummuhu wahnan ala wahni wa fisaluhu fi amayn an ishkur li wa liwalidayka ilayya al-masir. Bàbá wò a rí wípé ẹni tá ń pè ní Ìyá tó yẹ ká ṣàpọ́nlé, tá a fi máa ń kó yẹ ká ṣàpọ́nlé wọn. Hamalatuhu ummuhu kurhan. Ìyá rẹ̀ lóyún rẹ̀, ìjọ fẹ́ lóyún rẹ̀, ó ní pọ̀lú ìnira ni. Oṣù èkíní sóyún ni kò mà, oṣù èkejì sóyún ni kò mà, bí bá ń wọnú oṣù ẹ̀kẹta wọ́n ní oyún ni. Yóò bẹ̀rẹ̀ sí ń tutọ́, yóò bẹ̀rẹ̀ sí ń sùn, ibi ó bá rí ní ó dùbúlẹ̀ sí, oúnjẹ ó bá rí ní ó jẹ, bó bá ní kó dùbúlẹ̀ yóò dùbúlẹ̀, bó bá ní kó wà lójúfò yóò wà lójúfò. Ó wà bẹ́ẹ̀, ìnira lórí ìnira, wàhálà lórí wàhálà. Ó wà bẹ́ẹ̀, bàbá ẹlòmíín sá lọ, ó fi ìyá rẹ̀ lẹ̀ wípé òun ni kó máa tóyún. Ọmọ òun ni wá dàgbà, ó náwó, kò má rírì ìyá rẹ̀. Jàmáà, ohun oyún fóṣù 9, ẹlòmíì oṣù 10, ẹlòmíì ọdún kan lórí wàhálà. Ìgbà ó wá bí ẹ, ó wá di bí wípé wàhálà tún bẹ̀rẹ̀. Ìjọ fẹ́ bí ẹ, ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan òun ni. Ó wá bí ẹ bùṣe. Wọ́n fi sọ́ọ̀lùhù fi àmẹ́yìn. Ó wá tó ẹ, ó fún ẹ lọ́múmu fọdún 2, ó fi mumu láyà rẹ̀. Ó jẹ kò jẹ kó kẹ́ nìkan. Bó bá ń sunkún, ó ti mọ ohun tó kàn. Bó bá ń rẹ́yìn, ó mọ ohun tó kàn. Bó bá ń ṣìgbẹ́, ó mọ ohun tó kàn. Ìyá rẹ̀ ó gbé ẹ, yóò máa kọrin fún ẹ láì já sí ń pórí lù, torí wípé ń fẹ́ kó rí, ń fẹ́ kí ọmọ òun ní rí ìtẹ́lọ́rùn. Ìyá rẹ̀ ó sì máa rẹ́yìn, òun nìkan yóò máa jó lọ láì ṣe wèrè, torí wípé òun ṣe kí ni, òun sunkún, òun nìkan ó máa dá kọrin. Ìyá náà ṣe bẹ́ẹ̀, ó tó ẹ bẹ́ẹ̀, ó wá dàgbà, ó wá ní ó kú ọ̀nà tí ìyá òun ni ó gbà. Jàmáà, gbogbo ọmọ tí ó bá ṣe bẹ́ẹ̀ kò ní rójú rí Ọlọ́run o. Arákùnrin kan bẹ, ìyá rẹ̀ wọ́hìyà tọ́hìyàtùn, àwọn ẹni tí máa ń ṣiṣẹ́ ilé, òun náà ni ìyá tó bí lọ́mọ. Lẹ́yìn tó ṣe ká ní wípé Ànábì wa Muhammad ó ti sọ̀rọ̀ nípa ẹ̀tọ́ tó yẹ ká ṣe fún àwọn òbí wa. Hadithu pọ̀ lórí rẹ̀, ó pọ̀. Ìyá yìí dhata aynun wahida, olójú kan ni, ó sì ń ṣiṣẹ́ ilé, kò rí jẹ, kò rí mu, kò rí ná, kò rí lò. Ìyá yóò máa kanlẹ̀kùn lé kiri. Walaha tiflun sagira, ó wá ní ọmọ kan lọ́wọ́, ọmọ òun ni ọmọ kékeré ni, ọmọ náà ò tí ì ní ju ọdún 3 lọ. Ìyá yìí ń tọ́ ọmọ náà, ń tọ́ gbogbo àwọn iṣẹ́ tí ìyá yìí bá ṣe, ọmọ náà ní fi fún lóúnjẹ. Iṣẹ́ tó bá ṣe, ọmọ náà ní fi ń tọ́jú. Ọmọ òun wá ní nǹkan bí ọdún 7. Ìyá yìí wá rí wípé iṣẹ́ tóun ṣe yìí, iṣẹ́ náà kò tó fún ọmọ òun ní lóúnjẹ mọ́, bèlè tà sí wípé ọmọ náà bẹ̀rẹ̀ léwe. Ìyá yìí wá wọnú àdúgbò, kò rí ibi tí ó gbé ṣiṣẹ́ tí yóò gbé rówó. Ó wá sọdá lọ sí ìlú kejì. Ó ní ẹ dákun, ẹ jẹ́ ẹ máa bá yín ṣiṣẹ́, torí wípé ọmọ mi fẹ́ wọléwé, yóò sì máa jẹ, yóò máa mu, àwọn olùkọ́ wọ́n máa béèrè owó, iléèwé náà ó sì gbawó. Àmọ́ Arákùnrin kan wá ń sọ fún pé wá ilé ẹ̀kọ́ gíga tí ń bẹ lọ́kànkan yìí, jẹ́ ìsìn ẹ́ débẹ̀. Ó wá sìn débẹ̀. Nínú àwọn ìṣẹ̀lẹ̀ ayé tí ń ṣẹlẹ̀ ọ̀kan ni ó wá sìn débẹ̀. Ìgbà tí ó sìn débẹ̀, ìyá náà wá kó àlàyé ó ṣe fún ọ̀gá léwe yìí. Ọ̀gá náà wá ní ihun tá a ṣe, ó máa ṣiṣẹ́ fún wa níbí yìí, ó máa sùn, á fún ẹ nílé kan tó máa lọ sùn, àmọ́ ò lówó ń gbà o. Gbogbo owó tó bá gbà, òun lọ́mọ rẹ ó fi máa kàwé. Gbogbo owó tó bá gbà ni wọ́n pẹ̀lú ọmọ rẹ ẹ fi máa jẹun. Kò sì sáṣọ ta fẹ́ fún ẹ. Àwọn aṣọ tó kó débi, àwọn aṣọ yíya òun ni òun ló máa wọ̀, torí wọn gbọ́dọ̀ mọ̀ ìyàtọ̀ láàrin ọ̀gá àti ọmọṣẹ́. Ó bá bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, yóò fọ ká, yóò fọ owó, yóò gbaléwé, yóò nu kíláàsì, yóò ṣe gbogbo ẹ̀, yóò nu bàtà ọ̀gá, yóò fọṣọ àwọn ọmọ ọ̀gá. Èyí ni lọ́mọ tí ẹ fi ń jẹun. Ọmọ tí ò bá mọ rírì ìyá rẹ̀, ah, la ilaha illallah. Bó o ti ń wò mí yìí, gbogbo ohun tó da ìyá tó bí ẹni, máa ṣàdúà fún, máa ṣàdúà fún kí ìyá rẹ̀ má ti kú o. Àjẹ́ kan ò sí níbì kan o, ẹnìkan ò sí níbì kan. Bí ìyá rẹ̀ bá ń bínú sí ẹ, máa ń pé gbogbo ayé ní bínú sí ẹ, Ọlọ́run pàpà ń bínú sí ẹ. Torí alijannatu tahta akidamil ummahat, àlìjánà rẹ̀ ń bẹ lábẹ́ gìgísẹ̀ ìyá rẹ̀. Báwo ló ti ṣègbà tí ò ní bọ́ mọ́ ọ lọ́wọ́? Ìyá yìí ń ṣe wàhálà bẹ́ẹ̀. Ọmọ yìí kó yàrá kan, ó bọ́ sí yàrá méjì, yàrá mẹ́ta, ó gba sefeb, ó wọlé kẹjọ, ó gba bank, ó ṣe gbogbo ẹ̀. Ọmọ yìí wá wọ yunifásitì. Ìgbà ó gba bank, ó ń ṣiṣẹ́ dáadáa. Àmọ́ kó tó dà bẹ́ẹ̀, ọmọ náà wà ní yàrá mẹ́fà. Ìyá rẹ̀ wá ní ó tẹ̀yẹ lọ bí ọmọ mi wò lẹ́ẹ̀kan. Ìyá rẹ̀ wá débẹ̀, torí gbogbo ọdún tí ìyá náà fi ń ṣiṣẹ́, ìyá náà kò dọ́dọ̀, kò déléwé ọmọ náà, torí wọ́n ti ń sanwó fún. Ah, gbogbo iṣẹ́ tí ìyá yìí ṣe, òun náà fi sanwó léwé ọmọ náà. Kò wá nídìí kí mẹ́tù kan lè má ìyá yóò débẹ̀. Àmọ́ ìgbà tí ọmọ yìí dé yàrá mẹ́fà, ìyá yìí ni ó yẹ kóun débẹ̀. Ìyá náà wá débẹ̀. Ìgbà tó débẹ̀, ó ní sàlámù àlékún olùkọ́ àgbà, mo ní kí wá bẹ ọmọ mi wò ni. Wọ́n ní ta lọmọ yín? Ó ní ọmọ mi òun náà ni Málíkì tí ń bẹnu kíláàsì yìí o, kàbí ìsọ́mù tí ń bẹnu kíláàsì yìí o, lápèjúwe ni o. Olùkọ́ wá pé ṣé ìyá rẹ ni? Ó ní kì í ṣe ìyá tòun o. À, kì í ṣe ìyá rẹ. Ìyá náà ní èmi mo bí ẹ̀. Ó ní náà ìyá tòun kọ́, ìyá tòun ò nójú kààbọ̀. Ẹni tá ìyá yìí ó bá àwọn ìyá tàwọn ṣiṣẹ́ ni, ìyá tòun sì ti kú, ó fẹ́ jalè ọmọ ni. Ọmọ náà wá súnmọ́ ìyá rẹ̀, ó sọ sí ìyá rẹ̀ létí, ó ní ìyá mi, ìjọ ẹ bá tún wálé ìwé mi, máa bu májèlé sóúnjẹ fún yín. Ẹ̀yin ṣe ìyá gidi. Wọ́n yẹn ò lè fi tọrọ ìyá, ìyá olójú kan àbò lè bí mi. Ìyá náà ṣe bẹ́ẹ̀. Ọmọ yìí ó wá kàwé títí ó gba báàkì. Ìjọba wa fi ránṣẹ́ sílùú òyìnbó. Ó lówó lọ́wọ́, ó fẹ́yàwó, ó bímọ, ó wá dé sí ìlú míì, ó kọ́lé síbẹ̀, ó fẹ́yàwó síbẹ̀, ó ná ọmọ ń bẹ̀, gbogbo ìlú ń gbádùn ẹ̀. À, kò béèrè ìyá rẹ̀, kò mọ ohun tí ìyá rẹ̀ ń jẹ. Ìyá náà wá bẹ̀rẹ̀ sí í ronú. Gbogbo àwọn ará àdúgbò wọ́n máa ń pàrọwà fún. Wọ́n máa ní ìyá, ọmọ rẹ̀ ti dé kó lu òyìnbó, ti kọ́lé, ó sì wá ń bí òun fìyà jẹ ìyá rẹ̀. Ìyá náà ni mo ti gbọ́hùn ọmọ mi nísìn, ó ti lé lórí 20 ọdún tọ́mọ mi ò béèrè mi. Wọ́n ní ọmọ rẹ̀ ti wá ń lu, ó ti lé lógún ọdún.
Ó ti náwó, gbogbo àdúgbò ní gbádùn rẹ̀, gbogbo ìlú ní gbádùn rẹ̀. Ìyá ní ẹ júwe ilé náà fún mi. Wọ́n wá júwe ilé tọmọ kọ́, wọ́n júwe fún ìyá. Ìyá ò náwó mọ́tò, bẹ́ẹ̀ ni ò náwó kẹ̀kẹ́. Ká mọ ní àjàṣe sí Kútọ́nù. Ìyá yìí wá gbẹ̀sẹ̀. Ó lọ́jọ́ 2 lọ́nà. Ó wá délé ọmọ rẹ̀. Tó déwájú ilé náà bá ìyá òun ní bá lọ sùjádà. Ó ní Ọlọ́run ò ṣe, Ọlọ́run ò ṣe, mo dúpẹ́. Èyí ni jásí pé àwa náà á tún wá jayé. Àwa tá a rí ẹ̀ tá a jẹ gungun lánàá, á padà jẹran. Àwa tá a wà kísà lánàá, á padà wọṣọ. Àwa tá a gbégbá bára lánàá, á dẹni tí ń fúnyàn. Ìyá yìí bá lọ sùjúd, ó bá forí balẹ̀, ó bá kí Ọlọ́run. Ó ní Ọlọ́run mo kí ẹ, ó ṣeun tó dá ọmọ kan ṣoṣo tí mo bí tó dá láre látara mi. Ìyá yìí wá kanlẹ̀kùn. Ẹni tí ń jẹ́ gàdíẹ̀ lérí wọn gbọ́ arákùnrin yìí, ó sọ fún ìyá náà wípé ta lẹ̀ ń béèrè? Ó ní mò ń béèrè ọmọ mi ni, ọmọ mi ló kọ́ bí, èmi ni mo bí. Àwọn ẹni tí ń ṣọ́nà wá wò títí wọ́n ní ẹ̀yin lẹ bí. Ẹ̀yin kọ́ lẹ bí eléyìí o. Ìyá tí ó bí eléyìí, bó bá fẹ́ wá bí, mọ́tò gidi ni ó gbé wá bí o, bàtà gidi ni ó wọ̀, aṣọ gidi ni ó wọ̀. Wabil walidayni ihsana, ìmáa ṣe dáadáa fún àwọn òbí méjèèjì. Ó dọwọ́ mi àtiwọ́ máa fèyí kọ́ ẹ̀kọ́ kó fìsì máa kó ọgbọ́n. Gbogbo ọmọ tí ò bá tọ́jú ìyá rẹ̀ yóò fọlá pìtàn ó tó kò láyé. Onímọ̀ tí ò bá mọ̀ ìyá rẹ̀ yóò fi mọ̀ pìtàn. Oníyì tí ò bá mọ̀ ìyá rẹ̀, iyì ó sì tán lára rẹ̀, yóò dé ní àbùkù káàkiri ayé. Arákùnrin yìí wọ́n sọ fún wípé à kò dájú pé ẹ̀yin lẹ bí ọ̀gá mi o. Ó ní èmi náà ni mo bí, alákìsà ni mí. Àkísà tí mo fi tọ́ náà ló tún kù lára mi yìí. Ọlọ́run fẹ́ dá mi láre ni. À ó bá wọlé, ó lọ pe ọ̀gá rẹ̀ jáde. Ó ní ìyá yín wá o. Ó ní ìyá mi. Ó yá ìṣó. Ìgbà ó bọ́ta torí ìyá náà, ó sọ fún àwọn mẹ̀wá rẹ̀, àwọn ẹni tí ń bá ṣiṣẹ́, ó ní ẹ gbé ẹjù síta, ẹ lù ú, ẹ domi lélẹ́rí, ẹ sọnù. Eléyìí ò yìí ṣe ìyá mi, olórí ibú ni, ó fẹ́ jalè ọmọ ni. Ìyá tèmi ò lè lójú kan, ìyá tèmi ò yìí ṣe alákìísà. Ah, ìyá yìí bá padà sílé, ó rìnrìn ọjọ́ 3 torí ń pé wọ́n ti lù ú, gbogbo ara ẹ̀ ti gbọgbẹ́. Ìbànújẹ́ náà tí ìyá náà bá délé, ìyá náà wá kọ lẹ́tà kan kalẹ̀, ó wá gbé fẹ́nìkan nínú ilé tó wà. Báyìí àti ìrònú rẹ̀, ìyá náà kú, ó já sálì kìyọ́mà. Wọ́n wá gbókù ìyá yìí, àwọn ará àdúgbò wọ́n lọ sin. Lẹ́yìn ọdún kan, ìjọba wá fi ọmọ náà jẹ ajálẹ̀ nínú ìlú tí ìyá rẹ̀ kú sí. Gbà tó wá dèlú náà, ó ní kóun wo gbogbo àgbègbè ibi táwọn gbé, kóun débẹ̀. Gbà tó débẹ̀, ó bẹ̀rẹ̀ sí ń káwó fáwọn èèyàn. Wọ́n ní aláàjì, ẹ wá bí ẹ béèrè ìyá yín, ṣé dáadáa ni ìyá yín ṣe fún yín ni kàbí ó ṣàbùrú fún yín? Ó ní ìyá o kì í ṣe ìyá tòun o, ìyá tòun ò yí ṣe olójú kan. Báwo ni ìyá olójú kan àbọ̀ ó lè bí òun tóun da tó báyìí? Wọ́n ní òkè. Wọ́n ní àmọ́ ìyá yín ní á gbé lẹ́tà fún yín. Ó lóun ò fẹ́ gbà. Ó ní ìyá náà ń kọ́ náà, òun rán wọn yàn, wọ́n gbé jáde nísìnyí, wọ́n tún lù kan fi kún. Wọ́n wá sọ fún pé ìyá rẹ̀ ti kú. Ó ní alhamdulillah, mo dúpẹ́ tọ́lọ́hún yóò tìjú kó nú ọ̀rọ̀ mi. Ẹ wọ ọmọ burúkú, ìyá tó bí tó sọ dèèyàn. Ó lóun dúpẹ́ tọ́lọ́hún yóò tìjú kó nú ọ̀rọ̀ tòun. Wọ́n wá gbé lẹ́tà fún. Wọ́n ní gba lẹ́tà, ó lóun ò fẹ́ gbà. Wọ́n ní ọmọ burúkú ni ẹ̀, ò ní lè gba lẹ́tà. Àwọn àdúgbò bá hó lé lórí. Ó wá fi tìjú, ó fi gba lẹ́tà, ó wá ṣí lẹ́tà yìí. Ìgbà tí ó fi ṣí, wabil walidayni ihsana, ẹjá ṣe dáadáa o.
Gbogbo dáadáa táwọn òbí wa ṣe fún wa, wọ́n ṣe dáadáa náà nítorí Ọlọ́run, nítorí ànábì, wọ́n ṣe torí pé wọ́n fẹ́ gbẹ̀san kan. Àmọ́ gbogbo dáadáa táwa ń ṣe fún wa, àwa ń ṣe torí ẹ̀ǹtẹ̀rẹ́ ni, torí a fẹ́ fi rójú rí Ọlọ́run kọ́ mọ́ bá lè ṣe bẹ́ẹ̀ fáwa náà ni. Sallallahu alayhi wa sallam. Ó wá sí lẹ́tà. Ìgbà ó sí lẹ́tà, nǹkan àkọ́kọ́ tó kọ́kọ́ rí, ǹjẹ́ ẹ̀ mọ̀? Ó rí asalaamu alaykum, ìrẹ́ ọmọ mi ọ̀wọ́n jùlọ, ọmọ tí mo fẹ́ràn ju gbogbo ẹni tí ń bẹ láyé lọ. Gbogbo ìgbà tí mo ń fìfẹ́ hàn sí ẹ, aburú ló fi ń san fún mi. Tọmọ náà gbọ́ bẹ́ẹ̀, ọmọ náà bẹ̀rẹ̀ sí ń damijé lójú, kò tí ì mọ ohun tí ìyá rẹ̀ fẹ́ sọ. Ìyá rẹ̀ wá ní jẹ́ ń wí fún ọ, àṣírí kan ń bẹ láàrin èmi àtọ Ọlọ́run, mo fẹ́ jẹ́ kó mọ̀ o. Ihun tó sọ mí dolójú kan àbọ̀, òun mo fẹ́ ṣàlàyé fún ọ. Bàbá rẹ ọlọ́lá ni, èmi náà ọlọ́lá ni mí. Àmọ́ bàbá rẹ ń jáde lọ́jọ́ ọjọ́ kan, ó ń bẹ ní kékeré, ó tí ì ju ọmọ ọdún kan lọ, ló ń sunkún, ó fẹ́ bá bàbá rẹ lọ. Mo kọ̀, bàbá rẹ nìkan gbé ẹ sínú mọ́tò, mo wá gbé ẹ fún bàbá rẹ. Ibi tí bàbá rẹ gbé ń lọ, ìjàmbá ọkọ̀ kan ṣẹlẹ̀ lọ́nà, bàbá rẹ kú, dẹ́rẹ́bà kú, ìwọ ò kú, àmọ́ ò fọ́ lójú kan. Mo sì rí wípé ẹnìkan ni ẹ́, ò bulẹ́wà, ò yáyì, àwọ̀ ojú títí àròjú tí ò bójú ẹ̀ dé. Àwọn ọ̀gá àdó tó wà ń sọ fún mi wípé màmá ṣe é fẹ́ gbọ́, bàbá wojú kan fi kún fọ́mọ yìí, ẹwà ẹ ti bú o, obìnrin ò ní eléyìí kó dúró o, àwọn èèyàn ò ní gbà síṣẹ́ o. Mo wá sọ fún ọ wípé báwo láti ṣe ìgbà tá a rójú, ẹyọ ojú mi kan, ẹ bá mi fún ọmọ mi kóun dolójú méjì, kémi dolójú kan. La ilaha illallah. Gbà tó gbọ́ bẹ́ẹ̀, ó bá bẹ̀rẹ̀ sí í sunkún, ẹkún tí ò bá mọ́, ẹkún òfò, ẹkún àdánù, ó bẹ̀rẹ̀ sí í sun. Ìgbà ìyá wa ti kúbùṣe ló fi á mọ ìyá rẹ̀, ó wá tẹ́wọ́, ó ní wálé ummi kulu fọ́dílìn, ó ní gbogbo ọlá tí mo ní tìyá mi nì, gbogbo owó tí mo kó jọ tìyá mi nì, gbogbo ilé tí mo kọ́ tìyá mi nì, ìyá mi ló ṣiṣẹ́ rẹ̀, mi kọ́. Wálé ummi kulu fọ́dílìn, gbogbo èyí táwọn èèyàn ń pariwo, ó mọ̀wé, ó wà ń pò ńlá, èmi kọ́ mo ṣiṣẹ́ rẹ̀, ìyá mi nì. Fàhíyà khairu li ummahati, ìyá mi ló dájú gbogbo ìyá lọ láyé. Àṣé ìyá mi ló dájú, àṣé abiyamọ ni, aláàánú ìyá ni, ẹni tí ń fẹ́ kọ́ ọmọ ó jẹ ni, ẹni tí ò rí jẹ tí ń fẹ́ kọ́ ọmọ ó rí jẹ ni, ẹni tí ò rí mu tí ń fẹ́ kọ́ ọmọ ó rí mu ni, ẹni tí ń sunú búkà tí ń wá ilé fọ́mọ, ẹni tí ń sunú òkùnkùn tí ń tàn mọ́lẹ̀ fọ́mọ, òun náà ni ìyá mi. Fàhíyà khairul ummahati, kò sí ìyá kan tó da tó ìyá mi o. Hamalati ní àrídọ̀ àǹtí ní, ó wù mí sínú, ó wá bí mi, ó fún mi lọ́yàn mu, ó ṣe wàhálà lórí mi, ọjọ́ kó má rí jẹ, ọjọ́ kó má rí mu, gbogbo ohun tí mò ń fẹ́ ìyá náà ó ṣe fún mi, ó Fèmí ara ẹ̀ lẹ̀ kí n bá lè jẹ́yàn. Ìyá mo wá jẹ́yàn bùṣe, ìwà mọ rírì ìyá náà. Bó bá wá rí bẹ́ẹ̀, mo fẹ́ ṣe sàárà fún ìyá mi. Ọmọ rẹ̀ wá ń sọ fún wípé pàpà, gbogbo ohun tẹ́ kàkalẹ̀ yìí, ihun tẹ́ ṣe fún ìyá yín, àwa náà ó ṣe bẹ́ẹ̀ fún yín. Èyí náà máa jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwa tá a ní ọlá tá a mọ rírì ìyá wa. Èyí tí máa yà mí lẹ́nu, la ilaha illallah, ẹ rí ọmọ nínú mọ́tò ńlá léyìí tó sojú mi, ọmọ kan ń bẹ olówó ni, kò mọ rírì ìyá rẹ̀ léyìí tí mo mọ̀ báyìí. Bẹ́ẹ̀ bá rí ilé tí ń sùn, ẹ bá rí ọkọ̀ tí ń lò, ẹ bá rí oúnjẹ tí ń jẹ, àmọ́ bẹ́ẹ̀ bá wò òbí tó bí, wàláhì súnmọ́ bíláhì lẹ́dí lágẹ́rùhù, wọ́n yá yàrá kan Fún ìyá, fún bàbá tó bí àti ìyá tó bí, ibẹ̀ ni wọ́n ń sùn. Mo wá bí ń pé nítorí kí ló ṣe ń ṣe bẹ́ẹ̀, tọ́jú wọn. Ó ní náà gbà tóun fẹ́ fẹ́yàwó tóun, ìyá tóun kọ̀, bàbá tóun kọ̀, ìyàwó náà lòun fẹ́, lòun wá nọ́là. Àwọn ìyá yẹn òun ò gbọ́dọ̀ tọ́jú wọn mọ́. Wàláhì, ibi tí ìyá rẹ̀ ń sùn ó dájú ibi táwọn ọmọ ọ̀dọ́ ń sùn sí lọ. Ibi táwọn ọmọ ọ̀dọ́ ń sùn sí ó dájú lọ. Àwọn ìyá rẹ̀ ń tọrọ bárà, bàbá rẹ̀ ń tọrọ bárà, ó sì wà nùlù, ó sì ń rí wọn. Ìjọ wọn bá kú tán, ẹ máa wá dáná òfò. Ìjọ wọn bá kú tán, ẹ máa dáná àdánù. Ìjọ wọn bá kú tán, ẹ wọṣọ àdánù, ẹ wọ fìlà àdánù, ẹ wọ bàtà orí ibú. Ẹni ẹ fẹ́ sìnkú ìyá yín, ẹ ra màlúù, ẹ fi lé pọntí, ẹ fi gbogbo ẹ̀ ṣe kínní. Ìwọ tó tọ́jú òbí rẹ̀, àwọn akúta wọn ni ọmọ olókùúdé òun náà mọ̀ rẹ̀ yìí. Ọmọ olókùúdé yóò máa ju ọwọ́, yóò máa pín àpò mẹ́wàá mẹ́wàá, yóò máa ṣe kínní. Gbogbo èyí tó ń ṣe yẹn, èpè ni yóò padà jẹ́ fún ọ. Ọlọ́run má ṣe wá lọ́mọ bú, Ọlọ́run ṣe wá lọ́mọ re, Ọlọ́run ṣe wá lọ́mọ àlùbáríkà, Ọlọ́run ṣe wá lọ́mọ dùnú, Ọlọ́run ṣe wá lọ́mọ tán fi ń tọrọ ọmọ, má ṣe wá lọ́mọ tán fi ń béèrè ọmọ. Ṣe wá lọ́mọ tí ó tọ́jú ìyá, tí ó tọ́jú bàbá títí wọ́n fi jáde láyé. Ọlá Amínà. Torí wípé ẹkún ìyá lérí ọmọ ìmọ̀ sọ ọmọdé lórí ibú ni o. Ọmọ ò gbọ́dọ̀ ṣe nǹkan débi wípé ìyá ò máa wá fọwọ́ gbáyà, èmi èmi. Àwọn mọ̀lẹ́ Ọlọ́run sọ fún àwọn mọ̀lẹ́kẹ́, ẹ bá mi parí ẹ̀kọ́ ọmọ náà sórí ibú ni o. Ọlọ́run má kà wá kún lórí ibú. Wọn bá ohun tó bá lè ṣe fún ìyá rẹ, dákun tètè ṣe kán tó jáde láyé o. Lọ bèrè lọ́dọ̀ àwọn ẹni tí ò ní ìyá, kí ni ohun tí ń kò wọ́n? Ẹ gbọ́ ohun táfà kan wí ni. Ó ní ẹ̀lẹ́ ó mu sítrun, ìdáàbòbò nìyá jẹ́ fọ́mọ o. Ìdáàbòbò tí ń dínà gbogbo ohun tí ń já burú. Bí ìyá bá ń bẹ láyé, bọ́ọ̀mọ bá ṣẹ̀, ìyá ni ó dìde lónìí, ẹ dákun, ẹyẹ lẹ́yìn ló ṣu sí yín lára, ẹ má wò tọ́ mọ́, tèmi ní ẹ wo, tèmi ní ẹ wo. Àmọ́ ọmọ tí ò bá ní ìyá láyé má, ẹsẹ̀ ẹ má gùn ni o. Wọ́n máa ránṣẹ́ lọ́dọ̀ ìyá kan ní Paraku, lọ́dọ̀ bàbá kan ní Kútọ́nù, lọ́dọ̀ bàbá kan ní Sàkété, bó ti máa káàkiri nìyẹn. Àmọ́ bí ìyá ẹ̀ bá ń bẹ láyé, òun ni ó dìde lówù, yóò sì paná ọ̀rọ̀ náà kílẹ̀ tó mọ́. Ọlọ́run má pa àwọn tá a ní ìyá láyé, Ọlọ́run má lù wọ́n pa nísìn. Àwọn ní títí wọ́n ti lọ, Ọlọ́run bá wa kẹ́ wọn, Ọlọ́run bá wa gẹ̀ wọ́n, Ọlọ́run Ọlọ́run. Àkọ́kọ́ àdúà mo tọrọ fún àwọn bàbá wa tá a fi ọ̀wọ̀ àti àpọ́nlé dárúkọ, bàbá wa Alhaji Saifuddin Àríkọ́ṣe. Ọlọ́run bá wa kẹ́ wọn, Ọlọ́run bá wa gẹ̀ wọ́n, Ọlọ́run bá wa ṣekún sinmi fún wọn. Gbogbo àwọn ẹni tí wọ́n bá wọn lò gbà níyàwó lọ́mọ tán ti lọ sálìkìyà ọ̀mà, Ọlọ́run bá mi foríjì gbogbo wọn. Ọlá Amínà, ọlá Amínà. Àwọn ọmọ wọn tí wọ́n wá ṣèyí tí ń jẹ́ àǹfààní fún ayé, tí wọ́n ń yọ àwọn èèyàn kó nú òkùnkùn lọ sínú ìmọ́lẹ̀, tí wọ́n ń sọ̀lú wa dìlú àlùbáríkà, ìlú olóríire táwa náà ń wo Sunna TV. Ọlọ́run o, ó bẹ̀rẹ̀ látòrí bàbá wa ẹni ọwọ́ ẹni àpọ́nlé Alhaji Abdulrazak. Ọlọ́run má dààmú wọn, má dààmú àtàṣe wọn wú. Bàbá wa dáadáa ni Alhaji Yakub, Ọlọ́run bá mi dúró tì wọ́n, Ọlọ́run má fi wọ́n lẹ̀. Bàbá wa dáadáa ni Alhaji Musa, Ọlọ́run má fi wọ́n lẹ̀, Ọlọ́run má padà lẹ́yìn wọn. Bàbá wa dáadáa ni Alhaji Mujib, Ọlọ́run bá wà pẹ̀lú wọn, Ọlọ́run bá dùn wọ́n nú. Mo wá tọrọ fún bàbá wa dáadáa ni Alhaji Jami, Ọlọ́run má fi wọ́n lẹ̀ o. Bàbá wa dáadáa ni Alhaji Abdul Fattah, Ọlọ́run má padà lẹ́yìn wọn. Bàbá wa dáadáa Alhaji Abdul Karim, ìdùnnú Ọlọ́run, àánú Ọlọ́run, Ọlọ́run mọ́sẹ̀ ìbá máa ṣe. Ìyá wa ìyá àlùbáríkà, ìyá wa ajá ìdíyà, ìfọ̀kànbalẹ̀, ìdùnnú ayọ̀, Ọlọ́run bá mi ṣe fún gbogbo wọn. Mo wá padà sórí àwọn bàbá wa, àwọn àfáà wa, àwọn dọ́kítọ́rù wa tá a fi ọwọ́ àti àpọ́nlé dárúkọ. Ọba tó ṣe yín bó ti ṣe yín, Ọlọ́run ò ní padà lẹ́yìn yín. Tó bá jẹ́ ti mímà, mímà wà. Bó bá jẹ́ tọ́lá, ọlá wà. Bó bá jẹ́ ti fọkànbalẹ̀, ó wà. Àpadà sábúrú tí máa ń sọ ní mímà dẹni tí ò mọ̀ kan, Ọlọ́run má jẹ́ ó ṣẹlẹ̀ sí yín. Ọlọ́run wá jẹ́ Kẹ́mi yín ó gùn ju bàbá tó bí yín lọ. Àwọn ọmọ yín, Ọlọ́run kó yè wọ́n Sọ wọ́n lórúkọ rẹ̀. Bọ́lá òun ṣe ṣe yín lọ́mọ àlùbáríkà, ṣàwọn ọmọ lọ́mọ àrídùnnú fẹ̀yìn náà. Gbogbo àwọn ẹni tí ń ṣiṣẹ́ ń bí, Ọlọ́run bá mi dáàbò ẹ̀bò yín, Ọlọ́run ò ní fi yín lẹ̀, ẹ̀ ní màdàmú, ẹ̀ ní mọ wàhálà. Gbogbo ohun tẹ́ ń fẹ́, Ọlọ́run ó ṣe fún yín. Mo tọrọ sí ìlú wa, ìlú Benin, ìfọ̀kànbalẹ̀, ìdùnnú, ayọ̀, Ọlọ́run bá wa ṣe. Bàbá wa tí wọ́n ń jẹ́ ọ̀gá ìlú ẹ̀ tá a fi ọ̀wọ̀ dárúkọ, bàbá wa Patrice náà, Ọlọ́run bá ràn wọ́n lọ́wọ́, Ọlọ́run bá wa dúró tì wọ́n, Ọlọ́run má bàṣẹ wọn jẹ́. Ọlá amínà, ọlá láhàólá wàlá kúwọ́tà illa billahi al-aliyyil azim. Gbogbo àwọn imam, Ọlọ́run bá wa pẹ̀lú wọn, Ọlọ́run bá wa dùn wọ́n nú. Gbogbo àwọn ọlọ́lá, má jẹ́ ọlá wọn bàjẹ́. Gbogbo àwọn tára wọn ò yá, Ọlọ́run bá fún wọn lálàáfíà. Ọlọ́run jẹ́ àmọ́ lọ́rí ká máa bọ̀ rí. Subhana rabbika rabbil izzati amma yasifun, wasalaamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.